Sọ̀rọ̀ yìí ò ní lẹ́yìn báyìí, ẹ̀yin èèyàn. Ọ̀rọ̀ di gòbe láàrin Aláàfin Ọ̀yọ́, Gómìnà Ṣèyí Mákindé, Attorney General tìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣé ẹ rántí n tó ń ṣẹlẹ̀ bọ̀ tá a ti mú àwọn fídíò kan wá fẹ́yìn èèyàn? Wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ fẹ́ fi ọba kan jẹ lúlù kan ní Ọ̀yọ́ yìí náà ni wọ́n pè ní Àgọ́ Ọjà. Ìyẹn gangan ló dá wàhálà lẹ́ o. Ọ̀rọ̀ ti wá dọ̀rọ̀ ní Supreme Court. Aláàfin wọ́ gómìnà Ṣèyí Mákindé, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, Attorney General, ó wọ́n wọ́ lọ sí Supreme Court. Nǹkan dé, sọ̀rọ̀ yìí ò ní padà, ṣé kò ní lẹ́yìn? Ẹ máa rí wípé awuyewuye tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ìlú Ọ̀yọ́, Aláàfin, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́nujọ́ mẹ́ta yìí, ó rí bákan, ṣùgbọ́n ó gbà ọ̀nà àrà yọ o. Ẹ̀yin èèyàn, súnmọ́ bí o, ẹ wá ń gbọ́n tí ń bẹ nínú ìwé ìpẹ̀jọ́ o. Ẹ wo ìwé ìpẹ̀jọ́ ọ̀hún bó ṣe gùn rí gbọ̀nràn gbọ̀nràn. Kọ́lọ́n kó ṣàánú wa. Ìkànnì Àràbà rèé, ọ̀rọ̀ tó ń lọ ni. Ẹ mọ̀ pé lórí ìkànnì wa a ti sọ pé gbogbo ohun tí bá ń lọ káàkiri àwọn ìlú wa, a mọ̀ fi tó ẹ̀yin èèyàn wa létí. Eégún tó bá sì ti bọ́ ta tó ó ti kú ọ̀la ìwò, eléyìí ti bọ́ ta, ó ti bọ́ òde. Ẹ̀jẹ̀ agbèsè yín létí kẹ́yìn èèyàn kẹ́ ẹ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Aláàfin ìlú Ọ̀yọ́. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Ẹ súnmọ́ bí. Ẹ̀yin ojú tuntun, gbogbo ẹ̀yin olólùfẹ́ lórí ìkànnì yìí, mo kí yín. Ẹ̀yin tilétilé náà, mo kí ẹ̀yin náà. Ìkànnì Àràbà ní ẹyẹ méjì ìjàsá. Ẹ kàn lè mọ ráwọn èèyàn kan kan fẹ́ máa ṣe bí àràbà, wọn ò lè dàbí àràbà. Bọ́lọ̀ ń ṣe ọ̀ra fún àwa làwa ṣe rọra ń ṣe yìí. Ẹ máa bá wa pín, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ bá wa ṣí ẹ jẹ́ ó bọ́ sí gbòòrò ayé dáadáa. Bí mo ti sọ síwájú, eégún tó bá ti bọ́ ta, tó ti bóde, ó ti kú ò láì wò. Ẹ máa gbọ́ o. Aláàfin ask Supreme Court to halt controversial Ọ̀yọ́ chieftaincy elevation. Ṣe rí i pé wọn gbẹ́jọ́ yẹn dúró ní àwọn èmi láìkọ̀tù nǹkan nǹkan, wọ́n kàn tiẹ̀ ní ìdájọ́ kan tó kọ́kọ́ wà. Bákan náà, appeal, ẹjọ́ sì wà l'appeal. Bóyá yẹn gangan ló gbé mú wọn tí wọ́n fi lọ sí Supreme Court, ìyẹn ilé ẹjọ́ tó ga jù nílùú wa, wípé ẹ bá wa dá sọ̀rọ̀ yìí o, ẹ dá gómìnà Ṣèyí Mákindé, ẹ dá lọ́wọ́ kọ́, kò gbọ́dọ̀ jẹ́ ọlọ́jà ọ̀fà Àgọ́ Ọjà, wọn gbọ́dọ̀ jẹ́. Kódà ń bi tán sọ́dé, wọ́n ní wọn kàn tí ẹ gbọ́dọ̀ recognize wọn, wọn kàn tí ẹ gbọ́dọ̀ sọ pé bóyá wọ́n exist àbí wọ́n exist. Ṣe rí pé lè dìbò? Ṣùgbọ́n ẹ jẹ́ nǹkan kan fún yín, ẹ̀yin èèyàn. Ṣùgbọ́n kí n tó kà á, tẹ́ bá wò ó, ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, awuyewuye tó ga ó gbòde kan lórí ọ̀rọ̀ ibi tọ́rọ̀ yìí ti kọ́kọ́ bẹ̀rẹ̀, tí wàhálà yẹn ti kọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́rọ̀ wípé alága lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́, ẹni tí ó jẹ́ alága wọn. Ẹ rí i pé ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ni wọ́n kọ́kọ́ gbé ọ̀rọ̀ yẹn jáde nígbà kan wípé àwọn fẹ́ propose káwọn fi Aláàfin ṣe life chairman fún gbogbo ẹgbẹ́ àwọn lọ́balọ́ba. Ṣùgbọ́n gbà tó yá, ọ̀rọ̀ ò gbàbẹ̀ lọ. Ní nǹkan bí ọ̀sẹ̀ bíi mélòó kan ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n jáde ta wípé ẹ wá o, àwọn ti kàn sí gbogbo àwọn ọba aláyé tọ́rọ̀ kàn, Aláàfin Ọ̀yọ́ àwọn kàn sí wọn, Ṣọ̀ún tògbómọ̀ṣọ́ wọn làwọn kàn sí wọn. Bákan náà Olúbàdàn, wípé wọ́n mọ rotate alága àwọn lọ́balọ́ba láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni. Ṣùgbọ́n agreement ni pé kí bàbá Olúbàdàn kí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀. Tẹ́ bá wò ó, kó tó dìgbà yẹn ló ti rí wípé àwọn lọ́balọ́ba yìí, bàbá bàbá yìí, wọ́n pàdé níbi ayẹyẹ kan tó ti di pé à ń ignore ara ẹni, à ignore ara ẹni, à mo mi ò rí, à mi ò kàn tí ẹ mọ̀. Ìyẹn lọ kó tó di pé tálága àwọn lọ́balọ́ba ìyẹn wá. Now, lẹ́yìn ìgbà tí gómìnà Ṣèyí Mákindé sọ̀rọ̀ yẹn tán ni Aláàfin Ọ̀yọ́ náà release ọ̀rọ̀ látẹnu agbẹnusọ wọn, Alàgbà Dúrójayé, wípé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o, páwọn ò fìgbà kankan jókòó pẹ̀lú gómìnà, kò síbi táwọn ti jọ sọ o páwọn fẹ́ máa rotate ẹ o, pé gómìnà wọ́n parọ́ máa wọn ni o. Kó tó wá di wípé ayẹyẹ 50 ọdún ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn event kan tó ti yẹ kí wọ́n rá láàfin, wọn ò rá láàfin ń bẹ̀. Ṣùgbọ́n èyí tó wá jẹ́ latest one báyìí ó ní wípé gómìnà Ọ̀yọ́, ìyẹn gómìnà Ṣèyí Mákindé, ìlú kan tí wọ́n ní ń bẹ lọ́yọ̀ọ́, wọ́n pẹ̀lú ọ̀hún ní Àgọ́ Ọjà.
Wọ́n ní gómìnà fẹ́ elevate àwọn oyè tí wọ́n ń jẹ ńbẹ̀, pàápàá jùlọ baálẹ̀ tí ń bẹ ńbẹ̀, according to.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Tá a rí pé wọ́n fẹ́ sọ wọ́n di ọba aláyé, pé lè gangan ló wá bí Aláàfin nu pé no, kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀, pé wọ́n gbọ́dọ̀ fi wọ́n jẹ́. Eléyìí ló wá fa ẹjọ́ tí wọ́n gbé lọ lé ẹjọ́. According to ẹjọ́ yìí, wọ́n ní appeal sì wà, ẹjọ́ yẹn sì wà láppeal. Ṣùgbọ́n ọ̀túnla òde yìí, 13th of February yìí, ni gómìnà Ṣèyí Mákindé ló fẹ́ fi ọlọ́jà àgọ́ ọjà ló fẹ́ fi wọ́n jọba. Èyí lè ló wá mú kí Aláàfin Ọ̀yọ́ nípa agbẹjọ́rò wọn ni wọ́n sáré lọ sí Supreme Court wípé Supreme Court, ẹ bá dá gómìnà Ṣèyí Mákindé, ẹ bá dá lọ́wọ́ kọ́sẹ̀, ẹ bá dá lọ́wọ́ kọ́, ẹ má jẹ́ ó fẹ́ ní ìjọba, ẹ má jẹ́ kí wọ́n elevate bàbá yìí láti pò baálẹ̀ sípò ọba. Kódà nù ìwé tí wọ́n tún kọ gbọ̀nràngbọ̀nràn, ìwé ìpẹ̀jọ́, wọ́n ní àwọn òkàn tí ẹ fẹ́ kí wọ́n recognize ẹni yìí gẹ́gẹ́ bí olóyè kankan. Ṣe rí pé nǹkan dé? Ṣe rí pé ó dé àbí òde? Now, tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, bàbá Aláàfin Ọ̀yọ́, ìyẹn bàbá Ọ̀wọ́adé, oríṣiríṣi ọ̀rọ̀ wá ń jáde. Àwọn èèyàn ń sọ̀rọ̀ pé ah, ńgbà tó tó di pé wọ́n fà wọ́n náà jọba, bí ìgbà tó jẹ́ pé ìjọba náà lọ́wọ́ agbára ńgbà yẹn ni, pé kódà àwọn kan nínú àwọn tí wọ́n jọ du ọba, pé ẹjọ́ wọn sì wà nílé ẹjọ́ di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wípé àti ìwà mọ̀ ní tí ó gbẹ̀yìn o. Ṣùgbọ́n nǹkan tó wá ṣẹlẹ̀ ń sìn ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sáà ń sọ káàkiri ìgboro wípé àárín gómìnà Ṣèyí Mákindé pẹ̀lú Aláàfin Ọ̀yọ́ kò dán mọ́rán mọ́, pàápàá jùlọ látìgbà tó ti di wípé ọ̀rọ̀ alága lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti gbé fún bàbá wa Ládọjà. Látìgbà yẹn ni wàhálà ti dé. Now, ẹ wá gbogbo nǹkan tó ń transpire ń sìn, tó ń ṣẹlẹ̀. Ẹ wá jẹ́ kí n gbé yín débẹ̀ dáadáa, kí n ka àwọn nǹkan kan fún yín. Ẹ̀yin èèyàn, ẹ máa pín fọ́nrán yìí. Bí mo ti sọ síwájú, eégún tó bá ti jáde, ó ti kú láì wò. Ẹ pín, ẹ jẹ́ ó bọ́ sí gbòòrò ayé dáadáa káwọn ènìyàn mọ tí ń ṣẹlẹ̀ o. Àwọn kan kàn tiẹ̀ ti ń sọ, wọ́n ní pé ìgbésẹ̀ tí Aláàfin ń gbé yìí, pé gbígbé gómìnà lọ sí ilé ẹjọ́, pé ṣé lè wá ló kàn? Àwọn èèyàn kankan tiẹ̀ tó ti ń sọ̀tọ̀ wípé sátì gbàgbé ń tó ṣẹlẹ̀ ńgbà ayé bàbá Awólọ́wọ̀ ni, ṣé kìí ṣe nǹkan yẹn náà ló tún fẹ́ ṣẹlẹ̀ ń sìn? Wípé ń tó ṣẹlẹ̀ ńgbà yẹn ló tún fẹ́ repeat ara ẹ̀ yìí o. Ṣé yóò repeat ara ẹ̀ àbí kò ní repeat ara ẹ̀? Ẹ jẹ́ ń kàwé ìpẹ̀jọ́ fẹ́yìn èèyàn, ẹ máa gbọ́ o. The Supreme Court of Nigeria sitting in Abuja has been asked to restrain the Oyo State government from creating, recognizing or elevating the chieftaincy stool of Baale Ago-Oja pending the determination of an appeal before it. In a motion on notice dated January 30, 2026, and filed in appeal number SC/404/2018, the Alaafin of Oyo is seeking order of interlocutory and mandatory injunction against the governor of Oyo State and the Attorney General of Oyo State. Ẹ mọ̀ wá wọn gbọ́ o. The Alaafin is asking the apex court to restrain the governor, the Attorney General from creating or recreating, establishing or re-establishing the chieftaincy stool of Baale Ago-Oja and from appointing, approving or recognizing Alhaji Ganiyu Busari as holder of the stool. Now, Ẹjọ́ tálàfin pè nìyẹn o. Wọ́n ní kí ilé ẹjọ́ gíga kó dá gómìnà lọ́wọ́ kọ́ pé bóyá ó kàn tiẹ̀ fẹ́ tún stool kan dá tí Ọlágọ̀ Ọjà of Àgọ́ Ọjà, tàbí kí wọ́n kàn tiẹ̀ sọ pé bóyá wọ́n fẹ́ recognize wọn gẹ́gẹ́ bíi pé àwọn ò kàn tiẹ̀ fẹ́ kí ilé ẹjọ́ kó dá wọn lọ́kọ́ ní gbogbo kinní yìí, pé kán sì mọ́ gbà kí ilé ẹjọ́ tó dá wọn lọ́kọ́ pé Alhaji Busari o, pé wọ́n náà fẹ́ fi jẹ oyè, pé kí ilé ẹjọ́ kó ṣe kíni, kó gbẹ́sẹ̀ lé, pé kò sí nǹkan kan tó jọ. Ẹ jẹ́ wọn á tẹ̀síwájú o. He is also seeking an order restraining the state government from recognizing or further recognizing, dealing or further dealing with Busari as Baale Ago-Oja, as well as stopping any elevation of the chieftaincy from part 3 minor chief to part 2 recognized chief. Ṣé ẹ gbọ́ ntàlàfin ń jà sí nìyẹn. Now ẹ wá gbọ́ o, ẹjọ́ ilé ọlọ́tí wọ́n ti ń du kínní yìí ti pẹ́ o. Even kálàfin Ọ̀wọ́adé káwọn ó tó jẹ ni wọ́n ní ẹjọ́ yìí ti wà ńlẹ̀ o. Kódà wọ́n ní àwọn ilé ẹjọ́ kan ti kọ́kọ́ pàṣẹ ní tòótọ́ pé kí kó má sí nǹkan kan tí ń jẹ́ pé baálé àgọ́ ọjà àbí elevation kan àbí òrẹ́ elevation kan, pé àwọn ilé ẹjọ́ kan ti kọ́kọ́ sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n nílùú àgọ́ ọjà ìlú àbáláyé ni, pé wọ́n tọ́ kódà káwọn gbé wọn kúrò nípò baálẹ̀, káwọn sọ wọ́n dọba aláyé, wípé wọ́n ti tọ́ sí pé àkókò sì ti tó táwọn fẹ́ fi wọ́n jẹ ọba. Eléyìí ló wá ti fa fàákájà lóríṣiríṣi. Kódà kì í tún ṣèyẹn nìkan, wọ́n láwọn olóyè ńláńlá kan lọ́lọ́yọ̀ọ́, wọ́n fẹ́ sọ wọ́n náà dolóyè aládé. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn. Ẹ rí i pé gbogbo àwọn olóyè yẹn nígbà ayé gómìnà àná ni wọ́n sọ gbogbo àwọn olóyè yẹn dọba aládé. Kódà Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tòní, Bàbá Ládọjà, àwọn kan tí ẹ̀kọ́ ń gbà yẹn tán láwọn ò ní gbadé ń tà wọn. Ṣùgbọ́n gbà tó yá tí wọ́n sọ fún wọn pé bàbá, ẹ̀yin lolúbàdàn kan o, tí bàbá tó wà ń bẹ̀ yìí, ìgbà yẹn bàbá yẹn àwọn tí ìwà jà pé wọ́n bá ti kú òun bẹ̀ tán, ẹ̀yin ló kàn o. Ṣùgbọ́n according to òfin tí wọ́n ti bọ́wọ́ lù nípínlẹ̀ Ọ̀yọ́ o, ẹ gbọ́dọ̀ gbadé o. Ẹ rí wípé bí bàbá tó lọ, kábíyèsí tó lọ tó wàjà, wọ́n ṣe wàjà tán ní bàbá Ládọjà náà lọ ṣe kíni ni wọ́n lọ gbadé, ni wọ́n fi lórí ọ̀fẹ́ láti jẹ Olúbàdàn tí wọ́n jẹ yìí. Now wọ́n wá ní ìgbésẹ̀ tán gbé lu Ìbàdàn gbà yẹn, wọ́n fẹ́ gbé náà nílùú Ọ̀yọ́. Gbogbo àbóyá àwọn àgbààgbà olóyè ìlú Ọ̀yọ́, bóyá gbogbo wọn náà fẹ́ fún ládé báyìí. Àwọn kankan tiẹ̀ ti ń sọ wípé ah, tí wọ́n bá wá fún wọn ládé, táwa ni ó mọ, ta ni ó mọ dọ̀bálẹ̀ foríbalẹ̀ fáláàfin nígbà tí wọ́n bá sọ gbogbo wọn dá pé kò yẹ kó rí bẹ́ẹ̀, pé ìjọba ò gbọ́dọ̀ fọwọ́ kọrú nǹkan bẹ́ẹ̀. Now pẹ̀lú battle line tí wọ́n ti wá drum báyìí láàrin Aláàfin àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀yin èèyàn, kí lẹ rò pé yóò ṣẹlẹ̀? Ẹ má gbàgbé o, gómìnà Mákindé náà ló fa Aláàfin Ọ̀wọ́adé jẹ o. Kódà ìgbà tí gómìnà tí ó fi wọ́n jẹ, oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n criticize o wípé ah ah, báwo lẹ́sẹ̀ sáré ọ̀pá àṣẹ lé wọn lọ́wọ́? Governor's office náà lẹ́ ti ṣe gbogbo ẹ̀, lẹ́ ti fún wọn certificate tẹ́lẹ̀ ti sọ wọ́n. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé ah, ifá tí wọ́n dí àwọn bàbá wa yìí, wọ́n ní àwọn lọ dífá yẹn lu èbó ni. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ. Ṣùgbọ́n gómìnà ọ̀hún náà ń sìn làwọn àtàláàfin náà wá jọ ń gbójú náà jọ ń gbéná wojú ara wọn lórí pé ọ̀ nífẹ̀ẹ́ lè joyè. Gómìnà náà wà ń lérí pé ń fi jẹ́. Ẹ gbọ́, kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí? Oríṣiríṣi ọ̀rọ̀ tí ń lọ ń gbòòrò ayé wípé ìgbésẹ̀ tí Aláàfin tuntun fẹ́ gbé yìí, pé yóò mọ̀ lẹ́yìn. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́ sọ̀rọ̀ yìí, ṣé yóò lẹ́yìn àbí ò ní lẹ́yìn? Ẹ jẹ́ n kà wọ́n nǹkan díẹ̀ sí o. In addition, the applicant is seeking the court to refrain the respondent from installing or crowning the appellant as the Ọlọ́jà of Àgọ́-Ọjà on Friday 13. Ẹ̀rí Aláàfin Ọ̀wọ́adé wá bẹ ilé ẹjọ́ tó ga jù, Supreme Court, wípé ìgbésẹ̀ tí gómìnà Ṣèyí Mákindé fẹ́ gbé o láti fi bàbá yìí, ìyẹn Alhaji Busari tá à ń sọ yìí, láti fi wọ́n jẹ Ọlọ́jà of Àgọ́ Ọjà lọ́jọ́ 13 nínú oṣù kejì tá a wà yìí, bí ijọ́ 2 sí èní ní ọjọ́ 11, ọ̀túnla ní nǹkan tá à ń sọ yìí, wípé kí ilé ẹjọ́, ìyẹn Supreme Court, Kí wọ́n dá wọn dúró, kó mọ̀ ṣeé ṣe, kó mọ̀ ṣe wáyé. Kódà wọ́n tún kọ́ wọ́n ní Olivet High School Ọ̀yọ́ or at any other venue whatsoever, wípé ibi táwọn gbọ́ pé wọ́n ti fẹ́ ṣe é ni pé Olivet High School kò Ọ̀yọ́ ni wọ́n ti ṣe o, tàbí ibi àbáwá tó wá change lo venue wọn, pé kí ilé ẹjọ́ sọ pé gbogbo ibi kíbi tí wọ́n ti fẹ́ ṣe, wọn ò gbọ́dọ̀ ṣe. Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ comment lórí ọ̀rọ̀ yìí o, torí ọ̀rọ̀ yìí ó máa padà ṣe kínni yóò lẹ́yìn fíìmù tó dẹ̀ máa gùn ni. Ọ̀rọ̀ tí wàá di bí kú ló lóko ni, bí tàkúté ni. Ẹ já dúró di ọjọ́ 13. Èní ní ọjọ́ Wednesday, Thursday, Friday, ìyẹn ọjọ́ Friday ọ̀sẹ̀ yìí ni wọ́n fẹ́ fi wọ́n jọ lọ́jà of Àgọ́ Ọjà. Ṣé yóò ṣeé ṣe? Ṣé Supreme Court, ṣé yóò dá gómìnà lọ kọ́ wípé kò wọ́n gbọ́dọ̀ ṣe é àbí kí wọ́n ó ṣe é? Ṣé gómìnà ó gbọ́rọ̀ tí ilé ẹjọ́ bá sọ àbí wọn ò ní gbọ́? Ẹ já wo ohun tí ó ṣẹlẹ̀. Ọ̀rọ̀ ti di bí kún ló lóko ni, bí tàkúté ni. Ìpàdé di Friday. Ẹ̀yin èèyàn, ṣé tí ń ṣẹlẹ̀ yìí, ṣé yóò bímọ re? Àwọn èèyàn, oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ti ń sọ ń gbòòrò ayé, pàápàá jùlọ lórí ìlú Ọ̀yọ́ àti lórí nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri nílẹ̀ Yorùbá ń sìn. Àwọn nǹkan tí wọ́n ti ń sọ pé ṣerú àkókò ìlànà ìdí ká mọ̀ bára wa jà, ṣerú àkókò ìlànà ìdí pé ìṣọ̀kan la nílò nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n eléyìí, eégún tó bá ti jáde, ó ti kúrò láì wò. Mo tó tún sọ òwe ẹ̀yin bàbá wa ní ó ti jáde. Ẹ̀yin èèyàn, ó lélẹ́yìí, ẹ bá wa ẹ jù sí gbòòrò ayé dáadáa. Bí ọ̀rọ̀ yẹn bá ṣe ń lọ, ẹjọ́ jẹ́ àdúró di Friday. Developing story lélẹ́yìí, káwá wò gbèsè tó máa wáyé. Bóyá ọ̀la ní Supreme Court ó sọ̀rọ̀ tí wọ́n sọ pé gómìnà Mákindé, dáwọ́ oyè jíjẹ dúró, wọ́n fi wọ́n jẹ ọlọ́jà of Àgọ́ Ọjà, àbí gómìnà ó tẹ̀síwájú àbí wọn ò ní tẹ̀síwájú. Ẹ̀já òbí gbogbo ẹ̀ ó ṣe bí ó ṣe wáyé. A sì tún fún yín ní update lórí ẹ̀ báwọn nǹkan míì bó bá ṣe ń jáde lórí ẹ̀. Eléyìí ni mo ní kí n gbé sí yín létí gẹ́gẹ́ bí ìlérí wa wípé a ní jẹ́ kí etí yín ó di, a sì ní jẹ́ kí ojú yín ó fọ́ sí gbogbo àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa ni o. Àràbà Tẹlifíṣàn ni o, ẹyẹ méjì kì í jàsà. Ẹ̀rọ tó bá sì lóun bá fẹ́ ṣe bí òbẹ̀, tó fẹ́ ṣe bí àdán, yóò kàn mọ́ ṣe kíni, yóò mọ pẹ̀jẹ̀ lẹ́nu ni. Ọlọ́run náà kúkú ní bá wa ṣe, kí làwa dá mọ̀. Ẹ ṣeun gbogbo èèyàn olólùfẹ́ wa. Ó dàbọ̀, ó dìgbà kan náà.